Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin gómìnà, ẹ̀yin adarí ìlú, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kí ló ń ṣẹlẹ̀ sáà ọmọ Yorùbá? Ẹ̀yin èèyàn mi, ìbéèrè tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ ní ti ọjọ́ òní nìyí. Naturally, kò yá mi lára kí n máa ṣe audio recording almost every day. Ọ̀wọ́n tí iná ò bá tán lórí, ẹ̀jẹ̀ kì í tán léèékánná. Ẹ̀ ń dójú tì wá náà, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin gómìnà wa, ẹ̀yin àgbààgbà ìlú, ẹ̀yin tí ẹ pera yín ní alágbára. Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ dẹ̀ fold hands, ẹ̀ ń wòran. Kí ló ń ṣe? Kí ni kí ìgbà wo lẹ Yorùbá dojú tó báyìí? Wọ́n ń pààyàn lọ́tùn, wọ́n ń pààyàn lósì. Gbogbo yín dákẹ́ mínímíní. Ẹ jẹ́ n kọ́kọ́ address President Bola Ahmed Tinubu. President Bola Ahmed Tinubu, ẹ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Ẹ fi gbígbọ́ ṣe láì gbọ́. Ẹ dákẹ́ mínímíní. Ṣé torí 2027? We still have about one year to go. Bàbá, ṣé ẹ fẹ́ ká pa gbogbo ọmọ Yorùbá tán kí 2027 tó dé ni? Ìgbà tá bá gbẹ̀mí wa, ta ló fẹ́ dìbò fún yín? Ẹ ti gbà wípé ìbò tó bá ga jù ló máa gbé yín wọlé. Tẹ bá tó bá jẹ́ ẹ̀yin àti Peter Obi lẹ fẹ́ ta gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní opposition, torí àbẹ́yìn àti Àtíkù bọ̀, wọ́n ti pa gbogbo ọmọ yín tán, wọ́n ti pa àwọn ọba yín tán. Ta lẹ fẹ́ ké pè? Ẹ dákẹ́. Ìjẹta ń bì, wọ́n náà lọ sí nǹkan kan ṣẹlẹ̀ n'Ìbàdàn. Ìyá oníyàá, ìyá arúgbó, 78 years, wọ́n wọlé tọ̀ lọ. Ìyá tó ń gbé ilé alámọ̀, kò bẹ́ẹ̀ nìkan kan jà, kò bẹ́ẹ̀ nìkan kan dóye. Jẹ́jẹ́ ló ń ṣe. Ó lọ fetch firewood, igi ìdáná. Àwọn Fúlàní dẹ̀ wọlé tọ̀ ìyá oníyàá, wọ́n dẹ̀ bá ìyá yẹn sùn. Wọn ò ṣe tán, wọ́n tún dúńbú ẹ̀, wọ́n dẹ̀ lọ, wọ́n lọ lọ́fẹ̀ẹ́ lífà. Up till now, wọn ò rẹ́nì kankan mú. Up till now, àwọn ọlọ́pàá wa ń kí ẹ, wọ́n wá ń pàrọwà fáwọn yẹn: "Ẹ má ṣe báyìí, má ṣe báyìí, ẹ má ṣe kí ni." We should not take the laws into our hands, but these people are taking the law into their hand and nobody is talking, nobody is doing anything about it. How long are we going to continue to fold our hands? Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n dẹ̀ fi ìka àbùkù lọ̀ wá, wọ́n fi gún wa lójú. Ilẹ̀ wa la wà, ilẹ̀ Yorùbá ní bí, kì í ṣe ilẹ̀ Fúlàní, ibi ò ṣe ilẹ̀ Haúsá. À lọ bá wọn lú wọn. Why all this rubbish? Kí ló ń ṣẹlẹ̀ gan? Ọba kan nìyẹn ní Àkúrẹ́ North, Ọba Kẹ́hìndé Fálọdún. Wọ́n tún lọ bá yẹn, odidi ọba láàfin. Ẹjọ́ ńgbà tán dé, ibo làwọn ẹ̀ṣọ́ palace guard wà? Ibo làwọn ọlọ́pàá ìlú yẹn wà? Kì í ṣàṣe ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2 náà lónìí bẹ́ẹ̀ ká tó rí ọba yẹn mú balẹ̀. Afẹ́ at least afẹ́ tó 10 minutes to 15 minutes or 20, and nobody came to the rescue. Nobody said anything. Ibo làwọn jagunjagun ìlú yẹn wà? These are the questions. Ẹ dẹ̀ fẹ́ sọ wá dọ̀dẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló dé? Èèyàn ò kí kú lẹ́ẹ̀mejì náà. Ṣé torí ká má bàa kú yìí náà ni? Ìjọ òní mọ̀ kú wa ò ní kú. Àwọn tó wá ń bá yín lé, wọ́n wá tìgboyà tìgboyà. Àwọn ti wá, àwọn fẹ́ pa yín. Ẹ̀yin wá fold hands. Ẹ fẹ́ pa wọ́n torí pé àwọn jẹ́ sacred cow, àbí what? Who give them the audacity? Where is the law that say you should not defend yourself? My people, this is getting it has gotten out of control. President Bola Ahmed Tinubu, ẹ dìde. Kí ló dé? Ẹ̀yin lẹ́wọ̀n abẹ́lé ni náà. Àjọlá yín kọ̀kọ̀. We have gbogbo wa decide pé ká lè fún yín second chance, kẹ́ ẹ lè gbà wá.
So that tẹ bá parí, tẹ bá fẹ́ parí first time, ká rally round. That is our decision. We supported the idea of Igboho Òòṣà because ẹ̀yin lọ́mọ wa, ẹ̀yin lẹ lè gbà wá. Bàbá ẹ̀ bá tiẹ̀ gbà wá níyì, ó kú ọdún kan, bíi ọdún kan gẹ́gẹ́, second term, a fojú sí pé tẹ bá ẹ̀yin gbà wá nígbà tá a bá gbà yín nígbà ẹ̀rùn, ẹ̀yin náà gbà wá nígbà òjò. Bàbá, wo la ṣe fẹ́ gbà yín nígbà tí a bá ti pa wá tán? Wọ́n pa 200 plus ní Kwara. Gbogbo àwọn tó ń pa yẹn, ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n lè máa jẹ́ orúkọ Mùsùlùmí or orúkọ Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n Yorùbá ni wọ́n. Nobody has done anything about it. Bàbá Kábíyèsí Ládọjà, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé? Ẹ lè jọ sọ ẹ kàn sófin. Òfin must be backed by action. Àwọn Fúlàní ò gbọ́dọ̀ dáràn, wọn ò gbọ́dọ̀ kẹ́ran jẹ. Wọ́n tún prove ẹ̀ fún yín pé gbogbo òfin tẹ́ ṣe yẹn, táwọn ò bá kẹ́ran jẹ, àwọn máa dó àwọn ọmọ yín. Kí ni guarantee pé wọ́n ní wá ká ẹ̀yin náà máa ààfin jọ kan? Kí ni guarantee, Bàbá Ládọjà, kábíyèsí o? Kí ni guarantee pé wọ́n ò ní ká yín mọ́lé? Tọ́wọ́ wọn bá ká yín, kí ni guarantee pé wọ́n ò ní gbéyàwó yín àbá wọn máa lọ kí wọ́n máa demand ransom? Àìmọye ọba Yorùbá tán ti padà nù, àìmọye ọba Yorùbá tán ti jí gbé, tán gba ransom here and there, àìmọye ìyàwó ọba ìsìn. Wọ́n ní ṣe ni wọ́n máa ń pè èèyàn, wọ́n á pè èèyàn, wọ́n á gbé fóònù, wọ́n á dẹ̀ pé aládùúgbò pé, "Ìwọ lágbájá, ìyàwó ẹ̀yàn mo like ẹ̀, send ẹ̀ sí mi. Ọmọ ẹ̀, ọmọ 14 years yẹn, mo ní ìdẹ̀." Ṣé bí ló ṣe máa lọ rè lójú yín, bàbá Tinubu? And gbogbo ilé ilẹ̀ ń gbọ́. Èmi tí mo bá sọ̀rọ̀, tí mo bá yín sọ̀rọ̀ yìí, I am 74 years old. I have to, mi ì ní nǹkan tó ṣe ni tó yẹ ni, mi ò mind àti confront àwọn arábì. Ẹ̀ẹ̀kan lọkùnrin kù náà, even though mi ì ríran, I'm totally blind, but I'm not deaf and I'm not dumb. Bàbá, èyí tẹ́ prefer, tẹ́ pretend as if you are deaf and dumb and blind, ó tó gẹ́. President Bola Ahmed Tinubu, the buck is on your table, it's at your desk. Our life should be paramount to you, security and safety of our life. Àti nǹkan tí Buhari ṣe ńgbà tó wà ń bẹ̀ náà, tó ṣe fún àwọn Fúlàní, òun ló empower gbogbo àwọn Fúlàní tán ráyè ń ṣèṣekúṣe. Ṣebí gbà ojú yín kòrókòró náà lọ ká Ìgbòho mọ́lé July 1, 2021, tá a ṣe lẹ́ẹ̀rí báṣubàṣu. Tí bá ṣe agbára Ọlọ́run àtàgbọ́n inú tó kó Ìgbòho yọ, ọ̀tọ̀ ní nǹkan táwọn máa sọ lẹ́ni. Ṣé bẹ́ẹ̀ gbọ́ gbogbo ẹ̀? Ẹ̀ sọ nǹkan kan. Ṣé Ọ̀yọ́ State governor fẹ́ sọ pé òun ò gbọ́ nígbà tán gbé àwọn 12 tán gbé lọ yẹn? Ṣé Àbújá náà ti commit the offence ni? What was the offence of those people? Wọ́n kàn gbé wọn lọ, gbé wọn dẹ̀ fìyà jẹ wọ́n. At the end of the day, they release them. Ṣebí bá even if they commit any offence, ṣé Ìbàdàn ló ti yẹ ká ti ṣèdájọ́ wọn? Ṣebí kóòtù wà n'Ìbàdàn? Ìyẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n gbé case lọ sí court, Federal High Court Ìbàdàn. Ó exonerate Ìgbòho. Ó ní kán lọ fún wọn 20, kán lọ san 20 billion fún dèní. Buhari ò san kankan bọ̀. Tó bá jọmọ Fúlàní, ẹ̀yin náà débẹ̀, bàbá. 20 billion is chicken feed tá a bá compare mọ́ gbogbo nǹkan tẹ́yìn ẹ̀yin politician tẹ́ ń kó jẹ. 20 billion yẹn kò tó owó tẹ́lòmíì fi ń lọ tó lọ fi ń gbá party ní Europe àbí America. Kò tó tẹ́lòmíì fi àwọn politician mi fi tán fi kọ́lé fún ohun side chicks wọn. Dèní ẹ̀ sọ̀rọ̀ nípa 20 billion, but ẹni ẹ láṣẹ láti set free Bódéjọ, àwọn chairman, bóyá president of the Miyetti Allah, nígbà tán jù sẹ́wọ̀n gbàrà tẹ́ dé, within the first one month, ẹni kan release ẹ, ẹni kan release ẹ Abba Kyari, commissioner, assistant commissioner, deputy commissioner of police. Kò sẹ́ni tó force yín o. You did it voluntarily ni o. Ẹ wo iye ọdún tó take yín kẹ́ tó wá release Ìgbòho tí yóò ṣe, tí yóò rò, tí yóò ṣe. Up till now, that 20 billion is so difficult to pay. Gbàtí owó yín kọ́ náà, Taxpayers' money, ṣebí taxpayers' money náà fi ń san fún bandit wọn. Bàbá, ẹ wá àyè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo fẹ́ kí fídíò, kí audio kó dọ̀dọ̀ yín. Bàbá President Bọ́lá mi, ẹ san 20 billion Ìgbòho fún o, kí ẹ dẹ̀ san pẹ̀lú interest. Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ náà. Kí ló dé? Ọmọ tí yín lẹ fi ń ta yín. Àwọn ọ̀bọ, àwọn ìnàkí, àwọn mùjẹ̀mùjẹ̀ á dẹ̀ máa wọlé, wọ́n dẹ̀ ń ṣakọ́, wọ́n á dẹ̀ ṣe wọ́n mú jẹ. Àwọn tó pààyàn ní Kwara sí àgbọ̀ pé wọ́n rẹ́ nìkan kan mú bẹ̀. Àwọn tó lọ kó 177 people nínú church ní Kaduna, àgbọ̀ pé wọ́n rẹ́ nìkan kan mú bẹ̀. Ìjọba ti yín rèé, bàbá Tinubu. Now stand firm. This is your government, this is your regime. Are you not called Jagaban? Behave like a man. Behave. Stand up and be counted among the warriors, among the brave people of the world. Let them write your name in gold. How can we write your name in gold in Yorùbá land? Tẹ́ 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 ẹ̀dá sọ̀rọ̀ wa. Àwa ń plan lábẹ́lẹ̀, à ń bẹ àwọn ọmọ Yorùbá. A dẹ̀ mọ̀ pé lóòótọ́ ẹ̀ ṣe nǹkan kan fún wa. Ṣùgbọ́n à ń bẹ̀ wọ́n pé ẹ jẹ́ ká fún bàbá ẹ̀ ní another chance. Bóyá next time ẹ̀ ṣe nǹkan fún wa kẹ́ tó kúrò ńbẹ̀. Nígbà tẹ́ wà ń bẹ̀ sìn, tí wọ́n fojú wa gbolẹ̀, tí wọ́n ń pa wọ́n tán tán mọ̀ fún wa. Tẹ́ bá kúrò ńbẹ̀ ńkọ́? Ẹ̀mẹ́pà ti bọ́ àti hápa nìyẹn. Bó jẹ́ Ìbò ló wọlé, wàhálà. Bó jẹ́ Fúlàní, ìjọ̀gbọ̀n. Èyí tá tún ní tá tún gbẹ̀yìn tì. Èyí tá fẹ́ igi tá fẹ̀yìntì ní. Ẹ fi gbogbo ara ṣẹ̀gún. Àtúnṣe yín pé bàbá àtàwà lójú wa. Ẹ bá fẹ́ ojú yìí, ẹ fata sẹ́nu, àtàlẹ̀ ń fẹ́ sí. Ẹni àbá finú hàn nìyí. Ó tún já lárò kiri. Ta ló wá fẹ́ gbà wá? We don't have any choice than to call upon you. Ṣé èmi tí mi ríran ni wọ́n fẹ́ pè? Gbogbo gómìnà wọn dákẹ́ mímímí. Láti jẹta láti jẹ tẹ́tí pa woman yẹn sì mi gbọ́ kí Ọ̀yọ́ State governor kó ṣe nǹkan sọ̀rọ̀ kankan. 2027 ní gbogbo yín lé kó dá bẹ́ẹ̀, bàbá. This is not good. It's not good at all. Ta la fẹ́, ta fẹ́ sá sí? Ṣé ká lọ kó wọnú òkun ni? Ní ilẹ̀ wa, ní ilẹ̀ wa malélẹ́ yìí. Ah, bàbá, gbogbo àwọn tẹ́ bá ń gbà yín nímọ̀ràn ibi. Look, àwọn Yorùbá ní tó bá kọjú sí ẹ, bàbá, ẹ kẹta, tó bá kọ̀yìn sí yín, kẹta, tó bá kọ ẹ̀yin nìkan nínú yàrá yín, even without your wife, ẹ gbé ọ̀rọ̀ yẹ̀ wò. Ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ gbé yẹ̀ wò. Mi ò bú yín o, mi ò insult yín o, mò ń pè yín ṣàkíyèsí ni. Tó bá jẹ́ lóòótọ́ ojúlówó ọmọ Yorùbá ní, ẹ dìde. Stand for the liberation of your people. Nǹkan kan lèèyàn ṣe tó ń forúkọ rere sílẹ̀, nǹkan kan lèèyàn ṣe téèyàn ń forúkọ búburú sílẹ̀. Ṣé ẹ fẹ́ kán sọ pé nígbà tí a bá sọ kán ní good riddance to bad rubbish? No, that shouldn't be. Ẹ̀yin ọba, mo fẹ́ kọjú sẹ́yìn náà. Ṣe bẹ́ẹ̀ mọ̀ nǹkan agbára ilẹ̀ Yorùbá lóòótọ́? Ẹ ní ayẹta, nǹkan kan ayẹta, ayẹta nìkan ò ṣiṣẹ́ ẹ̀ mọ́ o. Ayẹta kọ́ ló wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ ayẹta kọ́ ló wà ńlẹ̀ yìí o. Àṣetà ò ṣiṣẹ́ ẹ̀ mọ́ o. Ẹ tún wá nǹkan mọ́ra o. Èyí tá ń lu kóńdó máa yín lórí tán ṣe kán gbé ọwọ́, kán má lè gbé ọwọ́. Ẹ ní nǹkan, ẹ ní nǹkan tí ẹ fi lè pòórá ni. Ọ̀fẹ́ gbogbo nǹkan yẹn lọ wú jáde náà. Kí ló ń ṣẹlẹ̀? Irú bẹ́ẹ̀ tí ń gbọ́ pọ́n ti wọlé yẹn, ẹ ti pe ilẹ̀ mọ́ wọn. Ẹ pe gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ pè. Wọn ò ní lè gbé ìbọn yẹn mọ́. Dé pọ́n máa fi ọwọ́ gbé ìbọn. Ah, oh my God. Àwọn àgbà àtijọ́ ti lọ. Mo mọ bàbá kan. Ah, bàbá yẹn gbóná burúkú. Ó gbóná bàjẹ́. Kì í fi ìgbóná tiẹ̀ kò fi ṣìkà. Ṣùgbọ́n tó bá pè báyìí, bí ẹgbẹ̀rún èèyàn bá dúró, tó bá ní ká jókòó sílẹ̀, wá jókòó síbẹ̀ ni. Bàbá làwọn ò lè dìde mọ́. Ẹ wá kíní jáde, bàbá. Ẹ ibi tẹ́ bá gbogbo ìgbèríko tẹ́ bá mọ̀ pé tí ẹ pe ara yín jọ, ẹ̀yin gbogbo ọba ìlú, gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ojú ń gbà wá tì náà, bá ní ṣe máa pa ọba bí ìgbà tí èèyàn pẹ́ ṣinṣin. Wọ́n tẹ̀ wọlé wá pa ọba. Ọba tán ló balẹ̀, ó ba lè rí gbogbo. Kí lẹ wá balẹ̀? Kí lẹ balẹ̀ gangan? What is it that you are balẹ̀yìn? Kò sí. Ẹ kàn fẹnu jọba ni. Wọ́n á gbọ́ ba lọ. Wọ́n ní wọ́n á tún gbé wọn tó gbóònú gbé, wọ́n á tún máa bọ́ ba sùn. Wọ́n á gbé ìyàwó ọba lọ lójú ọba.
Very insulting, very irritating. Nítorí tìyàn lójú lélẹ́yìn náà. Báwọn èèyàn bá dákẹ́, mi ò ní dákẹ́. Mo ń gbọ́rọ̀ yìí láàárọ̀, inú bí mi, inú mi bàjẹ́. Ẹ dìde, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Tá a bá fọ́ yín létí ọ̀tún, ẹ fọ́ wọn lósì, kẹ́ fọ́ wọn lójú, kẹ́ gbá wọn, ẹ gbá wọn lóògùn. Tá a bá ní kẹ́ má pa wọn, ẹ gbá wọn lóògùn, ẹ ná wọn lóògùn, kẹ́ lọ kú sínú igbó. Mo fara mọ́. Ẹ má fọwọ́ kàn wọ́n, ẹ má kí ni tí wọ́n ti jẹ́ who are they? Ẹ pa wọ́n dànù. Wọ́n wá lẹ́yìn wá, wọ́n wá attack yín. Ah, in your own house, within your own territory. Àwọn aládùn, àwọn olórí burúkú tó máa ṣòfò dànù, tí gbèsè wọn máa dàrú, tí wọn ò ní jèrè ọmọ, tí wọn ò ní jèrè aya, wọn ò ní jèrè ọkọ wọn. Àwọn olórí burúkú Fúlàní, wọ́n tẹ̀ ń ṣe wá báṣubàṣu. Ẹ tẹ̀yìn Àmọ̀tẹ́kùn bá ti mú wọn, ẹ máa pa wọn, ẹ máa kó wọn lọ àgọ́ ọlọ́pàá. Àgọ́ ọlọ́pàá wo? Ṣé àgọ́ ọlọ́pàá tí wọ́n máa tí wọ́n táwọn á ti pè látòkè pé release àwọn bọ̀bọ́ yẹn, ọ̀làlẹ́ tó máa bá wọn pàdé ńgboro? Ẹ jọ, ẹ̀yin yẹn mi, mo ti sọ̀rọ̀ ilé ẹ̀kan, màá tún repeat. Tẹ́ ẹ bá ti mú Fúlàní kankan, kò sáròyé o. First and foremost, ẹ demobilize wọn. Ọ̀nà tẹ́ fi lè demobilize wọn ni pé wọ́n ní fóònù wà lápò wọn, fóònù kékeré báyìí ni. Àwọn ń lo smartphone, bóyá wọ́n dẹ̀ ti ń lò ó sìn. Àwọn tó ń gbébọn káàkiri tán pa yẹn, fóònù kékeré wà lọ́wọ́ wọn. Ibẹ̀ ni contact gbogbo àwọn branches tí wọ́n lè pè, àwọn ọ̀gá wọn tí wọ́n máa pè tá send, tí wọ́n máa rescue wọn, ibẹ̀ ló wà. Ẹ kọ́kọ́ gba fóònù yẹn. Ẹ má ti bẹ́ẹ̀ bá ṣe ń mú wọn báyìí, ẹ má ti béèrè kankan, ẹ kọ́wọ́ sápò wọn, ẹ mú fóònù yẹn, ẹ rí kékeré báyìí ni, bó jẹ́ méjì lẹ́bàá, bó jẹ́ mẹ́ta, ẹ mú kẹ́ kó jáde, kẹ́ yọ SIM ẹ̀, kẹ́ kán, kẹ́ wá fọ́ fóònù yẹn mọ́lẹ̀, kẹ́ fọ́ mọ́lẹ̀. Wọn ẹ ti neutralize wọn, ẹ ti demobilize wọn, wọn ò lè pè anybody mọ́. Ohun tó bá wà wù yín kẹ́ fi wọ́n ṣe. Ẹ má ya fídíò kọ́kọ́. Ṣé àwọn ń ya fídíò tó bá pa yín ni? Bíbélì yẹn, tó bá fi dà pa nìyẹn, owó ìjà náà bá fi pa. Tó bá fi ìbọn pa yín, ẹ̀yin náà fi ìbọn pa wọ́n. Bẹ́ẹ̀ dẹ̀ rí ìbọn, ẹ nà wọ́n lóògùn, ẹ pọ̀fọ̀ sí wọn, ẹ bá wọn sọ̀rọ̀, kán rìn kán lọ, kán rìn wọgbó lọ, kán lọ kú dànù sínú gbó. A dẹ̀ máa dọ̀dẹ̀ torí Fúlàní. What a rubbish! What kind of stupidity is this? Ah, ó mọ̀ dùn mí pọ́ lọ́wọ́ òró mi lágbára o. Ah, the only thing tí mo regret láyé ni pé Ọlọ́run ò fún mi ní agbára bó ṣe fún Elisha. Mo bẹ̀bẹ̀ títí, mo bẹ̀ Ọlọ́run tì. Èmi ò ní ìdìbọn, mi ní ìdàdà, mi ní ìdọ̀bẹ. Agbára ọ̀rọ̀, kí n bá ilẹ̀ sọ̀rọ̀, kí n bá igi sọ̀rọ̀, kí n bá ọ̀run sọ̀rọ̀, kí n bá gbogbo, kí n pàṣẹ níbi tí mo jókòó sí yẹn, kí gbogbo àwọn Fúlàní tó wà nígbó, kí wọ́n bẹ̀rẹ̀ sí wọlẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ jẹ sí, kí kán rọ lápá rọ lẹ́sẹ̀. Agbára tí mo ní kọ́ lọ́wọ́ fún mi nìyẹn. Èmi ò ní dúnbú anybody. Ebe lágbára àwọn ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ ní ìdá tí yìnbọn, ẹ ọ̀fọ̀ ọ̀fọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ ẹnu. That's all. President Bola Ahmed Tinubu, it's time for you to wake up. Wake up, please. Nígbà tí wọ́n bá pa gbogbo wa tán, ta lẹ fẹ́ kó wá dìbò fún yín? Ok, Ìgbòho nìyẹn. Ṣé ẹ rò pé wọ́n ń plan fún Ìgbòho ni? Gumi rìn, ó yan káàkiri káàkiri, ẹ̀ sọ́n kankan. Ǹjẹ́ tí ẹ ti gbẹ́sẹ̀ kúrò lórí account tí Ìgbòho báyìí? I don't even know. Kí lẹ̀ ń ṣe yìí fún bàbá? Ẹ ẹ ẹ wọ́n ní nǹkan tí ẹ bá fẹ́ ṣe, kó ṣe. Do it full. What your hand finds to do, do it with all your might. Ẹ ti release Ìgbòho, fine. Owó ẹ̀ ńkọ́? The federal government is owing him 20 billion. Àwọn ọmọ ọlọ́mọ tán kó lọ sí tán kó kúrò lé Ìgbòho, wọn ò ṣe wọn ọrùn náà. Àbẹ́ gbọ́ pé wọ́n pa ẹnìkan síbẹ̀? Wọn ò yín anybody lé ìkànnà. A ní kẹ́ ẹ sanwó fún wọn, kẹ́ ẹ compensate wọn. Wọ́n lọ fìyà jẹ wọ́n for 4 months. At least àwọn boy, àwọn arọ bíi, at least ó kéré tán, bẹ́ẹ̀ fún wọn 2 2 billion. Ẹ lọ exchange 2 billion ní náírà sí dọ́là, kẹwo tó jẹ́. It's nothing. Ẹ fáwọn yẹn ní 2 2 billion kan gbàgbà. Ẹ má bínú, ẹ mọ Yorùbá ní ìnà. Ẹ wọ nǹkan tí Wike ń fi àrà tó ń dá. Ó ra private jet, ó ra limo, ó ra kí ni a ti ń pè é, Rolls Royce.
Ó ń gbé kiri, ó ń dán lójú yín, ó ń ṣe. Ṣé owó bàbá ẹ̀ ló fi ra ni? Àwa ní kẹ́ ẹ san fún àwọn ọmọ tiyín. Ó wá ṣòro 2 2 billion. Bàbá, mo ń sọ fún yín ni. Bó bá ṣe, bó bá wù yín, orúkọ yín á wà ńbẹ̀. 2 2 billion fún àwọn ọmọ yẹn jẹ́ 24 billion. Kẹ́ ẹ san 20 billion Ìgbòho, kẹ́ ẹ dẹ̀ fi interest sí. Àwọn family Àdògán àti Àfa, ẹni ká gbókù wọn síta náà, ká lọ káwọn DSS lọ gbókù wọn jáde, ká lọ sí wọn, ká fún àwọn wọn ní befitting burial. Kí ló dé gan-an? Ṣé àwọn láti máa twist bẹ̀yìn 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 kẹ́ tó ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe ni? Ẹ dẹ̀ fáwọn yẹn náà bí 2 2 billion. In fact, àwọn tán pa yẹn, wọ́n deserve bí 5 5 billion family kọ̀ọ̀kan. That's 10 billion pẹ̀lú 24 tàwọn ti bí, 24 plus 10 tàwọn 12 yẹn, 24. Àdògán àti Àfà family 5 5 billion ó jẹ́ 34. Then Ìgbòho, 20 plus the interest, ká sọ pé interest ẹ̀ náà 10 billion, ó jẹ́ 30. 34 plus 30, ṣé 64 billion ó ti wá kéré jù àbó ti pọ̀ jù láti san? Nígbà táwọn National Assembly ń ra mọ́tò àìmọye billions billions, táwọn tí irú Wike tó fi bíi 50 or 60 billion, $60 million ra private jet, tó fi èló ní billion tó fi ra one point something billion, àbí èló náà ló fi ra Rolls Royce? Kò mọ̀ sẹ́ni tó yẹ owó ẹ̀ wò. Àwọn politician kó 100 billion, 200 billion. NNPC, 310 trillion làwọn kan kó lọ, 310 trillion. À ń sọ̀rọ̀ 64 billion. Bàbá Tinubu, bẹ́ẹ̀ bá ṣe ẹ lẹ́ máa gbèrè, it will be to your credit. Tẹ́ ẹ bá ṣe, I tell you, it will be to your ignominy. Òjò bẹ́ẹ̀ lọ, ẹ̀yin lè tìjú yín ni. Adìyẹ tó ṣu tí ò tọ̀ lọ̀rọ̀ yín á jẹ́ ìtìjú ara ẹ̀ ni. Ìgbòho á survive. Ṣáwọn ọmọ tán kó lọ yẹn, ṣé wọn ò survive up till now? But ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Òfin ti jáde, àṣẹ dẹ̀ jáde. Wọ́n mú Ìgbòho ní lọ sí Kútọ́nù, wọn ò rí ẹ̀sùn kankan. They have set him free. Àwọn olórí burúkú kan wá ń compare Ìgbòho mọ́ Nnamdi Kanu. Ṣé ojú ò jìnnà? Ṣé ojú ò jìnnà sẹ́sẹ̀? Bàbá Tinubu, mo rọ̀ yín ni o. Ẹ gbé ìgbésẹ̀, ẹ dáàbò bo àwọn ọmọ Yorùbá. You are the commander in chief. Whatever it takes, make sure you preserve as much as you can. Ẹ set up oríṣiríṣi security. Ìgbòho ní kẹ́ fún òun á ṣe. So what is delaying it? Why are you dragging your feet? At least ọmọ yín Ṣèyí, ó ń kó security káàkiri. He has formed his own security guard. That's an individual. Just because he's your son, you can't challenge, you can't call him to order. So what about the whole nation of Yoruba? We are now at the mercy of marauders, kidnappers, bloodsuckers, vampires. No, it shouldn't be. Mo kó pé audio àdọ́dọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí audio yìí kó dé ọ̀dọ̀ gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá, because àwọn ó dàbí ẹni pé ó wà ń bẹ̀, governor ni wọ́n, kò sí tó kàn wọ́n nípa security ilẹ̀ Yorùbá. Ẹ kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ kó bẹ́ẹ̀ njọ́ kan. You will leave that place one day. Bóyá bàtà ẹ bá kúrò bẹ́ẹ̀, wọ́n wá gbé ẹ̀yìn náà, wọ́n á gbé ìyàwó yín. Ẹ wá mọ̀ pé what I should have done, you didn't do it. Ẹ jẹ́ kí audio yìí kó dọ̀dọ̀ gbogbo àwọn kábíyèsí wa àtàwọn tó wà National Assembly. As usual, bí ní dárúkọ mi, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí. Ẹ ṣé o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ní dẹrú lágbára Ọlọ́run o. Bàbá Akíntóyè, ẹ kú iṣẹ́ yín o, iṣẹ́ takuntakun. Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín fún wa. Ẹ dẹ̀ kú, ẹ kú birthday. Ẹ̀mí yín á ṣọ̀pọ̀ ẹ̀ láyé, nínú ọlá, nínú ọrọ̀, nínú àlàáfíà. Ìgbòho, Ìgbòho òòṣà, Ìgbòho gidigba, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun fún àwọn ọmọ Fúlàní, irúnmọlẹ̀ gidigba. Mo kí ẹ o, mo kúṣẹ́. Máa kíyèsára o, máa kíyèsára o, máa kíyèsára o. Ọ̀rọ̀ mi ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé.